Kí ló ń ṣẹlẹ̀? Ọmọdé wá, ó lé lọ. Àgbàlagbà tún wá, ó ṣàlè everybody. Ah ah! Ṣé ìwọ nìkan ló fine jù?
Ah, seriously, onífúrọ̀. Hey, that's my kind of girl. Yeah, fúrọ̀ náà fi ṣe mí ní now.
Ṣé ló pọ̀ dàbí ẹni pé yọ̀ ti jẹun jẹ kó wá ní sí wọ́n pọ̀ dé sínú rẹ̀ sí ní àbí ní ìsìnkú.
Tí o bá rọ́ lọ́wọ́ tí o mọ̀ pé báwọn tí wọ́n wọ sọ pé káàkiri lẹ́yìn ọba jẹ́ òun yóò fọ́ọ̀lù fún kò sí nǹkan tó lè sọ, kò sí promise tọkùnrin ò lè ṣe tó bá dọ̀là kan.
Mo wá fún ẹ lórí ṣe wá fẹ́ lọ́mọ.
Ọlọ́run kò bí kí n lọ́mọ.
Tí o bá ti ṣó fíìmù tí o ṣe lọ́mọlẹ́kùn láìkí tí ẹ ló gbà tí ìyá ẹ̀ tiẹ̀, just forgive her and move on.
Anything pops up, I'll let you have my
own
Yeah! Tí mi gbá mi, ọ̀rọ̀ tó yẹ kí n sọ kọ́ ni mo sọ tán lọ. Bí ẹ kí n nà ṣẹ́ ẹ̀ tán sí. No, baby, like me. I'm not like fine.
I appreciate Mr. Fadojo for
Doctor, point of correction. It's Fadojo. Fadojo.
Tí n bá sọ fún ẹ pé kò sún èmi, ẹ ayọ̀ máa bá yẹn máa ṣe.
Ọmọ mi, ẹ ṣe yìí lápò. Ara fún tí mo sọ yẹn rè.
Look at the person that I've been begging to visit. To even take this much.
Ẹ ṣé gan-an, Fọlájú.
My name is Hawele. My name is Hawele.
Awele?
Call me Hawele.
Coming soon on Okiki Premium TV.